Àwọn enemy yìí, bí wọ́n ṣe fẹ́ sọ ìran wa di èrò ẹ̀yìn, bó tilẹ̀ jẹ́ pé ìran Yorùbá ti ń dèrò ẹ̀yìn, nítorí pé gbogbo àwọn tó yẹ kó lajú, ká sọ̀rọ̀, ká ríran, ká pawọ́pọ̀, ká sọ́ di ọyọ kan, gbogbo wọn wà ń bẹ̀, wọ́n ṣe kéètà ara wọn. Mo kàn wò ó, mo wà lórí net lẹ́ni, mo rí nǹkan tí bàbá bàbá lẹ́kìtì tó ń sọ, mo rí gbogbo nǹkan tó ń sọ kiri. Àgbà àgbà, ibi àgbà la máa máa bá àgbà. Ẹ lè máa àlá ẹ̀yin káwọn obìnrin kan máa tì yín síwájú, obìnrin tó jẹ́ pé wọ́n á sọ̀rọ̀ lọ wájú, wọ́n á tún padà sẹ́yìn. Tí ẹ bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀, tẹ fẹ́ bínú, mi ò fi pé àyájọ́ èní, irú èní sì tí àwọn kan jáde tí àwọn occupy, ó yẹ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn ni. Tàbá rẹ̀ mọ̀ pé òkè o, a ní agbára láti sowọ́, a fẹ́ràn wọn, a fẹ́ bá wọn fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká bó jẹ́ pé àdúrà lẹ lè máa ṣe fún wọn, kẹ́ máa wo ibi tó máa yọrí sí. Tó bá yọrí síbi tó da, gbogbo wa la máa jẹ́. Kò sí èèyàn kan tí ò ṣàìní jẹ́, torí pé kò sẹ́nìkan tó lè lé èèyàn kan kúrò lẹ́wọ̀n. Wọn kì í léèyàn kan. Gbogbo ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà ni wá. Bó wu lágìdò kó gbà wálé, déédéé náà ni. Bó wu tẹ̀tẹ̀ pòpó kó gbà wálé, déédéé náà ni. Kàṣà ti gbà wálé ni. Èé ṣe tó ṣe wá jẹ́ pé èmi lẹ́sẹ̀ mọ̀ pé ó yẹ kẹ́ ṣe program, kẹ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ màmá ògbà bàbá ṣe ẹ níjọ́ kan níjọ́ kan? Ṣé èmi náà ni? Èyí ṣe táwa èèyàn ṣe ya aya asọ́ra wa di ọ̀tá sínú ara wa. Èmi ò gbà pé èèyàn kan ló ń ṣe wá o. Bẹ́ẹ̀ ni, wọ́n bíyà wọ́n bíyà, àdánìkan jẹ́, ìlara. Bẹ́ẹ̀ ni, ìlara, àìnídáríjì, àìnífẹ̀ẹ́ òun ló ń dààmú wa. Òun ìbẹ̀bẹ̀ ní àwọn ọ̀tá tó ti ń wọnú àwa Yorùbá, tó ti ń pò wá, tó ti ń yí wa dígboro, tó ń yí wa, tó ń rán ọmọ náà sí náà. Èé ṣe àwọn ènìyàn wà, wọ́n kó owó ńlẹ̀ fún wa. Àwọn ènìyàn wà, wọ́n kó epo ńlẹ̀ fún wa. Àwọn èèyàn kódà wọ́n mú afẹ́fẹ́, wọ́n sì ẹ̀ fún wa. Nígbà tí ò bá ti sún oúnjẹ tó èèyàn ò lè jẹun, téèyàn ò lè rìn, téèyàn wọ́n ti bá yéèyàn jẹ́. Àbẹ́ ẹ̀ gbọ́ bó ṣe ń lọ? Ẹ gbọ́ pé àwọn tó kówó ńlẹ̀ yìí, wọ́n lọ pín owó lọ́dọ̀ tí wọ́n lọ? Àbẹ́ ẹ̀ gbọ́? Ẹ gbọ́ pé wọ́n pín owó lọ́wọ́ yìí lókè ọ̀ya? Àbẹ́ ẹ̀ gbọ́ tí wọ́n tún fèlè sí fún àwọn ọmọ tiwọn? Àwọn ọmọ tiwa wà ń bí, wọ́n pa wọ́n sìn. Àwọn ẹ lọ Ìbàdàn sìn, mo ń gbọ́ lórí net tí àwọn kan tó sọ pé wọ́n ti pa àwọn mẹ́ta kan. Ìbẹ̀rẹ̀ ilẹ̀ wá sì wà táwọn kan tó wá kóra wọn jáde. Ẹ̀dẹ̀ rí àwọn kan tó wá jáde pé àwọn fẹ́ occupy ilẹ̀ wa. Bó tiẹ̀ jẹ́ rọ́nà pa ẹ̀ ṣe jẹ́ ká forí tì í, káwọn nǹkan tó fẹ́ occupy. Èyí ṣe tó wá jẹ́ èmi náà lẹ́sẹ̀ wá mọ̀ kó yẹ kẹ́ jáde, kẹsẹ̀ wá máa kẹ́ máa distract àwọn èèyàn not to go and join them is wrong, because gbogbo nǹkan tá à ń sọ yìí, ojú ara tẹ̀yìn fi ń rìn yìí, ojú inú yín tó ti fọ́ yẹn, ojú ara tẹ̀yìn fi ń rìn yẹn, nígbà tí kinní bá máa dé họ̀họ̀hù ẹ̀ wà láìta láìsí mọ́bìlẹ̀ làsíláwà, wàá máa kígbe Olódùmarè, kò ní dá ẹ lóhùn, nítorí pé ọ̀tẹ̀ yẹn ń bẹ̀rẹ̀ sí o. Ẹ̀ rí àwọn èèyàn ń gbé pé kó lè da, ẹ̀yìn ń gbé kó lè bàjẹ́. Ìgbà ẹlẹ́ṣẹ̀ mọ̀ pé lágbájá ni ò ṣe kinní kan. Ṣé èmi ló yẹ ó ò ṣe ti ṣe yẹn last week? Ẹ ṣe ti ṣe last week. Ṣe rí ìwà tẹ́ ń hù yìí? Ó kàn dùn mí pé majority of you people, nígbà tí ẹ̀sán ẹ bá bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀, torí pé àwọn tó ń bá wa pò yìí, wọn ò tí ì jáwọ́ o. Ṣe rí ibi tí wọ́n bá wa lọ? Ṣe bẹ́ẹ̀ yìí pariwo election àbí? Àwọn ilé òràn yìí, wọn ò fẹ́, wọn ò rẹ́ election wò. Ẹ̀yin lẹ́yìn lé election. Àwọn gbèrè táwọn sọ ìwọ̀n kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú election. Bàbá tiwa ń bí ló fẹ́ ṣe election, ló fẹ́ ṣe olórí, tó rò pé tóun bá ṣe olórí nǹkan á bọ́ sí. Àwọn eléyìí, wọn ò fẹ́ kóun ṣe olórí. Tí wọ́n bá fẹ́ kó ṣe lórí, ṣé game tó ń play fún yìí, ṣé ó yẹ ká máa play ẹ̀ fún? Ṣé game tí wọ́n ń play fún yìí lọ́wọ́lọ́wọ́, tó bá yẹ pé lóòótọ́ làwọn people fẹ́ jẹ́ kí bàbá yìí so èso rere, àbí ṣebí ẹ fẹ́ ṣe president, àbí tó bá yẹ pé lóòótọ́ làwọn people fẹ́ kó ṣe president, ṣé irú fèrè tí wọ́n ń fún fún yìí, ṣé òun náà máa máa fún fún? Ṣé irú àlùjọ tí wọ́n ń lù nílẹ̀ Yorùbá yìí, ṣé òun náà máa máa lù fún? Ṣé èèyàn á lè lu eléyìí kó réèyàn tẹ̀lé òun lẹ́yìn? Ẹ ti mọ̀ pé àwọn people yìí, wọ́n ń wá kí gbogbo ẹ̀ kó dàrú ni, kí gbogbo ẹ̀ kó dàrú dàpọ̀, kó lè gbé nǹkan tó fẹ́ ṣe jáde, kó lè gbé jáde. Àbí wọn ẹ mọ̀ pé wọ́n ní ihun tó fẹ́ perform ni? Ṣé àwa Yorùbá wà ń bẹ̀, a sì ń lé ara wa kiri, ẹ sì ń lé màmá Modúpẹ́ Onítìrí kiri, màmá Modúpẹ́ Oníkiri lẹ ṣe ń wá kiri.
Lẹ́ni tó jẹ́ pé ọlọ́mọ ẹ̀ka arógun kò ṣe dáadáa, tí nǹkan bá ṣẹlẹ̀ lẹ́nìí, àwọn ìyá wa, àwọn bàbá wa náà wà ńlé, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa náà wà ńlé. Tó bá ṣẹlẹ̀ lẹ́nìí, ó yẹ ẹ wá sọ fún mi, torí ẹ̀yin ò lórí tí ẹ̀ ń rò. Wọ́n ti kó owó ńlẹ̀ sí pẹ̀lú bó ṣe lówó ẹ sí báǹkì, ò lè lọ gbà á. Ọlọ́mọ ẹ̀ka arógun kò ṣe dáadáa, tí nǹkan bá ṣẹlẹ̀ lẹ́nìí gbàrà nílẹ̀ Yorùbá, ẹ̀ mọyé ẹ̀mí tó máa lọ ni. Ṣé ẹ̀ mọ̀ pé àwọn people ti paralyze wa ni? Gbogbo àwọn strategies way tó yẹ ká máa rò láti bọ́nú inú àtìmọ́lé tó tì wá mọ̀, ẹ wá rò yẹn. Ẹ̀yìn èmi lẹ́sẹ̀ wá bọ́ọ̀dì lẹ́sẹ̀ wá sọ pé ìyá ní ti rí o, kò bá bàbá ṣe, kò ṣe kinní kan kí. In fact, báwo la ṣe ń ronú? Báwo la ṣe ń ronú? I don't understand. Báwo la ṣe ń ronú ní àwọn tó ti fún wa pa ó? Ọ̀kadà lásán ò lè rówó repo sí, tàbá sọ pé gbégbégbé, àmọ́ bí tá a máa gbé sí, kí wọ́n sọ pé kí wọ́n people wá jáde sí wa ń sìn. Kí la fẹ́ fi, kí la fẹ́ ókè? Báwo la fẹ́ ṣe? Níbo la fẹ́ ṣe? Kí la fẹ́, níbo la fẹ́ lọ sí? O lọ, o rówó fi jẹun, o róúnjẹ sílé. Ẹ̀ mọ̀kọ́ tó ń jẹ́ ogun kan nìyẹn tó máa sọ pé èèyàn weapon kan náà ti gbà lọ́wọ́ wa yẹn. Gbogbo àwọn nǹkan yìí, àwọn people ilẹ̀ ń ṣe díẹ̀ díẹ̀ fún wa, tó yẹ kí a ronú wa. Àwọn olórí wa náà tó yẹ kí wọ́n bá wa rò pé kí ni game táwọn people yìí ta. Ṣebí wọ́n sọ pé Yorùbá gbọ́n ni? Ṣebí wọ́n sọ pé Yorùbá ṣé, àbí kí n sọ pé àwọn bàbá wa ti kọ́gbọ́n kúrò ńlẹ̀? Àwọn bàbá ńlá bàbá, ṣé wọ́n ti kó ọgbọ́n lọ ni? Àwọn èèyàn ń bá wa ta physically báyìí, wọ́n dẹ̀ ń bá wa ta, a dẹ̀ ń rí. Àwa pèrò ara wa, àtiwọ́ tó Yorùbá APC, àtiwọ́ Yorùbá PDP, àtiwọ́ Yorùbá APGA, gbogbo Yorùbá, káti ẹ̀ wò pé kí ló ń ṣẹlẹ̀ yìí ná? Irú game wo làwọn people in play yìí? Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ẹ̀gbọ́n tuntun tó ń lọ sí pé àwọn lọ ń pín owó fáwọn ọmọ tí fáwọn èèyàn tí wọ́n lókè ọ̀yà lọ́hùn, wọ́n pín owó fún wọn. Owó tuntun táwa ń wá táwọn fún wa ń sìn, táwọn èèyàn wa ń rìn wòwò. Ẹ máa wo àwọn èèyàn wa tó ń rìn wòwò, tó ń gbọ́mú jáde ní báǹkì, tó ń para wọn níwájú ta báǹkì. Àwọn tí wọ́n ti lọ pín owó fáwọn èèyàn tí wọ́n, torí wọ́n mọ̀ pé táwọn èèyàn tí wọ́n bá bínú, wàhálà. Àwọn lọ pín owó nínú ilé, wọ́n wá owó fáwọn èèyàn tí wọ́n. Àbẹ́ mọ̀ pé secret ẹ ti open ni? Kí ló dé? Kí ló ń ṣàwa Yorùbá náà? Ìgbà ẹlẹ́ yìí ṣẹ̀ wá gbé ọ̀tẹ̀ yìí lẹ ṣẹ̀ wá gbé jáde, ẹ ṣẹ̀ wá sọ pé ẹ fẹ́ kọ̀ sí katakata lẹ́ni tí ìyá yẹn sọ pé òun fẹ́ occupy tó jáde lẹ́ni. Èmi yẹn lẹ wá mọ̀ kó yẹ kẹ́ ṣe program, kẹ́ ṣe máa sọ pé gbogbo ọmọ Yorùbá, ẹ abẹ́ẹ̀rí ẹ ìyá Onítìrí ẹ kò bá bàbá kìíní gbà ṣe, kò bá tàmẹ̀dò ṣe òun ni. Kí ló ń fa gbogbo nonsense yẹn? Láti gbà wo la ti ń sọ gbogbo kìíní? Kí la fẹ́ gbà nídìí ẹ̀ gangan náà? Kí la fẹ́ gain? Ṣáwa ni bàbá ni? Ṣé àwa yìí ni màmá ni? Ọlọ́mọ ẹ̀ka arógun kò ṣe dáadáa. Bàbá Akíntóyè wọn ò sí lórílẹ̀‐èdè Yorùbá lọ́wọ́lọ́wọ́. CSI wọn ò sí lórílẹ̀‐èdè Yorùbá lọ́wọ́. Even though sẹ̀ màmá Onítìrí wọn ò sí lórílẹ̀‐èdè Yorùbá lọ́wọ́. Táwọn people bá wọlé lè ní para, ìyá èmi àti bàbá èmi àti àtàbúrò àtẹ̀gbọ́n wa náà máa ká mú. Kí ló dé tá a ronú ara wa, ká wo nǹkan tá a lè ṣe láti jẹ́ kí ìjì kó kúrò lórí wa? Wọ́n ti sọ wá di, wọ́n ti hostage, wọ́n ṣé kí n pè wá ní wọ́n ti hostage àwa Yorùbá. Àti number one ti di number third. Ó ti di pé àwa ń rawọ́, àwa ń ṣe ránkàdédé ń sì pé àá ló ń jẹ́ ránkàdédé ká lè po. Can you imagine? Àwa Yorùbá kan dẹ̀ ṣì wà ń bì kan, a dẹ̀ ṣì wà ń sọ̀rọ̀ ọ̀tẹ̀, a sì ń sọ̀rọ̀ pé a fẹ́ bára wa jà. Ẹ jọ, ìgbà wo la fẹ́ jàjà mí o tẹ́lẹ̀ yóò bá tán lẹ̀ lórí eléyìí tí ò bá ti tán lẹ̀? Ìgbà wo la fẹ́ jà mí? Torí mo máa ń gbọ́ pé ààrẹ májà kan ò sí. Bàbá lẹ́kìtì tẹ ibikíbi tẹ bá wà, ẹ máa gbọ́ mi. Mò ń sọ ọ̀rọ̀ yìí. Gbogbo nǹkan tẹ wá ṣe lẹ́nìí níta lẹ́nìí, kí ló fà á? Kí ló fà á tó tónu tẹ́ ẹ sọ? Torí ẹ ti ń sọ látijọ́. Ṣé ẹ ń sọ láti fi distract àwọn èèyàn ni tó fẹ́ lọ occupy ni? I don't understand. Àbí tí gbogbo kíní bá ṣẹlẹ̀ lẹ́nìí, ṣé agbára ẹ ka bàbá lẹ́kìtì? Táwọn people bá wò wá lẹ́ni, tán bá attack wá lẹ́ni, ṣé agbára yín ka bàbá lẹ́kìtì? Ta lẹ máa pè ń gbà yẹn? Ẹ máa sọ pé ọmọ Yorùbá ẹ jí gírí ń gbà yẹn, àbí? Ìsìn tó yẹ ká fohùn ṣọ̀kan, tẹ́ bá tẹ̀ wá sọ pé irọ́ nìyá ẹ̀ pa, ṣé ó tún parọ́ èdè ní? Irọ́ yẹn náà ló sì tún lọ. Ẹ ṣe jẹ́ ká tọ́ irọ́ yẹn wò ń gbà yẹn. Ẹ̀yin àwa táwọn sòdodo, ń bo la wà? Àwa tá gbé òdodo dání, ń bo la wà? Where are we? Ẹni tó ń parọ́, ẹ ṣe jẹ́ ká tọ́ irọ́ yìí wò, ká tiẹ̀ mọ ibi tí irọ́ ìfẹ́ láàsì wa dé. Ṣé irọ́ yìí máa benefit wa ni, àbí ṣé ó máa appreciate fún wa ni, àbó máa depreciate? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa.
Tá a bá ń ṣe ọ̀tẹ̀, jẹ́ ká ronú dáadáa. Ọ̀tẹ̀ kò sí nǹkan kan tó ń ṣe fún ni bí kò yẹ kó máa tẹ́yàn ni. Á tẹ́yàn jálajàla, á tẹ́yàn gbalagbala ni. Èé ṣe fẹ́ sọ pé ẹ̀yin nìkan lẹ fẹ́ràn bàbá Akíntóyè ni? Ṣe fẹ́ sọ pé ẹ̀yin nìkan lẹ fẹ́ràn CSI ni? Ṣe fẹ́ sọ pé ẹ̀yin nìkan ni? Torí tá a bá ń sọ ń sìn, ẹ̀yin máa ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀yin nìkan lẹ bí bàbá Akíntóyè. Wàrà tá a bá ṣínú oníkálukú àmọ́ bí nínú yẹn ṣe rí. We are talking about way forward. Kọlọ́run jẹ́ kí bàbá dàgbà lẹ́mìí sí, kó gùn lẹ́mìí sí. Ibi tí bàbá gbé dé, ọlọ́mọ ẹ̀ka arógun kò ṣe dáadáa. Tọ́lọ́jọ́ bá dé fún bàbá lè ní bàbá òkú àkúfà. Ẹ mọ̀gbà tí bàbá ti ń jayé bọ̀ ni bàbá òkú àkúfà náà. Tọ́lọ́jọ́ bá délé ní tí bàbá tọ́ni ẹ wọ́n ní bàbá máa ti lọ síbi ságbàáre, a máa jẹ màlúù ni. Ìbànújẹ́ ní kí màjèsí máa tójú ẹ̀bí ẹ̀rọ rùn. Bàbá lẹ́kìtì ẹ̀ kì í ronú ni. You are my big brother. I'm from Ondo, you are from Ekiti. Kí ló ṣe wá náà? Kí ló ṣe wá? Kí là ń gbé tá à ń gbé? Níbo là ń lọ tá à rí mọ́tò débẹ̀? Àwọn èèyàn ń ta sí wa, wọ́n dẹ̀ fún wa mọ́kànnà. Àṣebí tó mọ́ ní tó bá lé ewúrẹ́ títí tó bá débi ògiri, ó máa ń yíjú padà ní. Ẹ̀ ń ṣe tí Yorùbá ò ṣe tá à yíjú padà sọ́wọ́n wèrè yìí. Gbogbo ẹ̀ méjì tó ti bá wa jagun, àwa là ń gbé, à ń gbá defence lórí ilẹ̀ wa. Àwọn èèyàn wọn attack wa every time, wọ́n dẹ̀ ń jẹ lọ, àwa lọ ń gbá defence. And gbogbo defence tá à ń gbá, kò sígbà tá a gbà láyé tó ń gbàbí kan lọ mọ́ wa lọ́wọ́. Ẹ̀fẹ́ kan tún wá sí kan tún lọ gbógun, àbí kan wá sí kan tún wá lọ gbòǹdó, àbí kan tún gbọ̀ṣun, má ṣe gba Kwara, má ṣe gba Ìlọrin, sọ́ọ̀rì, má ṣe gba ẹ̀wọ̀n some part of Kogi tó yẹ gbà mọ́ wa lọ́wọ́. Ìjà tẹ́ wà ńlẹ̀, tá a bá lajú wa dáadáa, tá a bá ronú wa, tá a gbàgbé gbogbo náà dáadáa tó wà ńlẹ̀ yìí, ká focus ibi tí kinní wà fún wa, tá ká lé wọn léré. Ẹ wò ó, ọlọ́mọ ẹ̀ kí ìjì tó ti wọlé, ìjì tó ti wọlé, tó bá yẹ kó pa márùn-ún, kó má yẹ pé 50 ló máa lọ pa. Torí ẹ lójú inú à ń pariwo kínní látijọ́ ẹ̀ látijọ́. Èmi ò support anybody, ẹ̀ mọ́ mo support movement tó yẹ pé tó máa mú ọmọ Yorùbá kúrò lóko ẹrú. Ó lè mí support. Bàbá o, màmá o, gbogbo wọn Yorùbá ni wọ́n, ìyá wa ni wọ́n, bàbá wa ni wọ́n. A dẹ̀ lè sọ pé a fẹ́ràn kọkà lùkọ́ pa láyéláyé láyéláyé. Bẹ́ẹ̀ èyí tó bá kàn òun la máa gbẹ́sẹ̀. Èyí tá a sì ń ṣe lọ́wọ́ nìyẹn. Bóyá irọ́ ni o, bóyá òótọ́ ni o, ẹ jẹ́ ká jẹ́, ẹ jẹ́ ká focus, ẹ jẹ́ ká ṣe, ká tẹ̀lé wọn. Ẹ dẹ̀ wá ń bẹ̀, ẹ dẹ̀ wá jáde léni léni, ẹ wá ń rojọ́ fáyé, ẹ gbé àwọn kan ń pè wọ́n sọ gbogbo nǹkan tí àwọn tó ń pè yẹn tó ń sọ, ṣé ó ń ran movement lọ́wọ́? Àwọn tó ń pè yẹn pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n sọ yẹn, ṣé ó ran ìrìn àjò yìí lọ́wọ́? Ok, nígbà tẹ́yìn bá wá túnṣe tó ń sìn bí àbàbà tó sọ pé káwa àwa jáde, àwọn tẹ́ wá ń bàjẹ́ lẹ́ni táwọn yẹn bá wá tún ṣe kí ni táwọn náà wá lè against yín, kí lè máa sọ ń gbà yẹn? Ṣé achievement máa jáde? Ẹ jẹ́ ká ronú wa dáadáa. Ìran Yorùbá, I don't understand, mi ò mọ bá ṣe ń ronú. Àwọn èèyàn ti fún wa ní attack tó le. Ẹ mọ̀ ní kí wọ́n paralyze èèyàn wọ́n, ẹ mọ̀ kí wọ́n ti paralyze wa. Olówó sí báǹkì ò lè gbà á. Ọ̀tọ̀ ní kéèyàn tọrọ owó, ọ̀tọ̀ ó ní owó sí báǹkì ò lè gbà á. Ṣé Nàìjíríà nìkan náà wá kọ́ ṣe ìjòwó? Wọn kì í ṣòjòwò all over the world. Èwo ló dé ATM wọn tó ní rówó gbà? Àwọn èèyàn yìí ṣe nǹkan for political reason. Wọ́n fi ṣe wọ́n political propaganda wọ́n lò. Ẹ̀ẹ́dẹ̀ tí mọ̀ pé tactics of politics ló ń lò láti fi nà wá pa. Àbẹ̀rẹ̀ pé ìjà tóun people ìjà Tinubu nìkan lẹ pé wọ́n ogún bàbá wa òun àwọn people ìranjú mọ́. Wọ́n kàn ṣe bẹ́ẹ̀ pé òṣèlú. Ìdí nìyẹn tí mo ṣe ń sọ fún àyìn èèyàn nípa ìran tí mo sọ pé mo rí, tí mo ní rí sí aṣíwájú ní June 21. Gbogbo yín lẹ ti gbàgbé June 21 tó Lódùmarè rán mi sí aṣíwájú, òun ló ṣẹlẹ̀ lọ yìí o. June 21 last year, I told you pé Olódùmarè ní kí n lọ sọ fún wọn pé àwọn tí ó rọ̀gbà yí aṣíwájú ká pé òkùnkùn ni wọ́n o, pé òkùnkùn ni wọ́n o. Mo dẹ̀ rí lójú ìran yẹn, wọ́n jọ ń gbá bọ́ọ̀lù pọ̀, àwọn ló ń score sí àwọn aṣíwájú. Mo sọ́ngbà yẹn, gbogbo èèyàn ló ń pè mí ní orí mi ò pé bí a mo ò jẹun kó tó di pé mo sùn. Àwọn èèyàn míì wá wá bú mi lórí kíní, lórí Messenger. Ṣé you understand pé Joseph alálàá àti kòfà ńlẹ̀ ń sin ifá tí ń ṣe o? Mo ní pé nínú ìran yẹn, a sọ fún mi pé gbogbo àwọn tí aṣíwájú fẹ̀yìntì, òkùnkùn ni wọ́n, pé by the time tí wọ́n bá máa fi fira wọn hàn, ọlọ́ àfàìmọ̀ kó má já sí nǹkan míì.
Ẹ wò kan tí wọ́n ṣe fáṣíwájú sí i o, ẹ wò kan tó ń lọ sí i o. Abẹ́rẹ́ fáṣíwájú náà ń bàjá, ìran Yorùbá náà ń bàjá. Tẹ́ ẹ̀ bá mọ̀, ìran Yorùbá náà ń bàjá. Tẹ́ ẹ̀ bá mọ̀, tí aṣíwájú bá tiẹ̀ wá sọ pé òṣèlú lòun fẹ́ bá lọ, àwa tó kù tá a wà kílísà wá para wa pọ̀, ká focus nǹkan tá a fẹ́ gbà, ìlú wa tá a fẹ́ gbà. Tá bá túyẹ́yá, ta túyẹ́yá, ta jáde ló nǹkan ìṣọ̀kan, ta ló fẹ́ dá wa dúró? Àmọ́ wọn tẹ́ ń ṣe, ṣé wọn ti dá wa dúró báyìí? Pẹ̀lú ìwà tẹ́ ń hù yìí, tẹ́ ń pe àwọn kan, tẹ́ ń convince àwọn kan, tẹ́ ń sọ fún àwọn kan pé tí ọlọ́pàá bá mú ẹ̀ ní dá sí, ṣé ayé nìyẹn? Ìran Yorùbá, Ọlọ́run má jẹ́ ká dẹni ẹ̀yìn níbi tí à ń bá lọ. Ẹlòmíì, torí ẹlòmíì ó rò pé òun ti wà òkè nígbà òkè. Ẹ̀yà ẹ̀ sọ fún mi, olówó mélòó sì pẹ̀lú bó ṣe lówó ẹ tó ní ilẹ̀ Yorùbá sì tó rù ẹ lọ́rùn láti rìn bó ṣe wù ẹ́? Ṣó ó ta ló lè rìn bó ṣe wù ú sí? Kò sí, kò sí. Àti tálíkà o, àtolówó o, àtọ̀rọ̀pọ̀rọ̀ kìíní o, ta ló lè rìn bó ṣe wù ú? Àwọn people wọ́n ti wá wa, wọ́n dẹ̀ ti rí wa, wọ́n ti bá wa jẹ, wọ́n ti bá wa mu, wọ́n ti bá wa gbé, wọ́n ti bá wa sùn, wọ́n ti bá wa jí, wọ́n ti gbéde wa, wọ́n ti mọ̀ nǹkan bí ta weak sí, wọ́n ti mọ̀ pé ẹ jẹ́ ká fowó dà wọ́n rú, wọ́n ti mọ̀ pé ẹ jẹ́ ká kán wọn kan sọ́dọ̀, ká kówó sí wọn lápò, owó tí wọn ò ní lè ná tán, wọ́n lè kọjú sí wọn. Ohun tó ń lò fún wa nìyẹn o. Tẹ́ ẹ̀ bá mọ̀, tí ẹ̀ bá mọ̀, ká lè ká para wa pọ̀, ká tètè já o já nǹkan tó wà ńlẹ̀ yìí. Èmi sọ ti tèmi, ṣé wàá tá à ń sọ̀rọ̀ yìí, èmi ò kí ẹ̀ mọ́, torí pé ohun tí mo ti rí lójú ìran ló jẹ́ kí èmi máa sọ̀rọ̀. Mi ò dẹ̀ kí ẹ̀ anybody. Nǹkan tó bá fẹ́ fi ṣe mí, kàn fi ṣe mí, I don't care, but ó máa wà lákọsílẹ̀ pé mo sọ̀rọ̀, ó máa wà ní àkọsílẹ̀ pé mo sọ̀rọ̀. Olódùmarè tó sọ̀rọ̀ vision 2026 ro 2030 to 31, ẹ̀rọ kó Olódùmarè ẹ̀rọ kó gọ̀ ni. This is the foundation. Àwọn nǹkan táwọn èèyàn ń ṣe yìí, ìgbésẹ̀ tí bàbá ń gbé, tí màmá ń gbé, ara ìran tó fẹ́ ran vision yẹn lọ́wọ́ nìyẹn. Tólódùmarè sọ pé òun mú ìran wa lọ síbi ògo. Àbá àfẹ́ débi ògo yẹn mọ́, àbẹ́ tí rò pé ibi ògo ní Nàìjíríà. Irọ́ ẹ mọ̀gbà tí mo ti sọ bẹ́ẹ̀ ni pé Nàìjíríà ti di ìlú ẹ̀kọ́. Àbẹ́ ti gbàgbé ni pé gbogbo nǹkan ìbànújẹ́ máa máa ṣẹlẹ̀ láti ìgbà yẹn? Kí ni? Ṣé ẹ ti rí ayọ̀ tó ṣẹlẹ̀? Ṣé ayọ̀ ti ṣẹlẹ̀? Èyí tí ò wá ṣẹlẹ̀ rí sìn, òun lè ń fèsì lọ́wọ́ yìí o. Èyí tí ò ṣẹlẹ̀ rí sìn, òun lè ń fèsì lọ́wọ́ yìí o. Ìran Yorùbá, ẹ jẹ́ ká mú ẹlẹ́yàmẹ̀yà kúrò. Gbàgbé bí a ò sì lówó sínú ilé tó lọ ń yọ díẹ̀díẹ̀, nígbà tó bá yá á tán. Gbà pé bí a ò sì ní gàrí nílé tó lọ ń bù díẹ̀díẹ̀, pẹ̀lú tó bá lè kú kó kú, gàrí ẹ̀ máa tán. Gbàgbé bí a ò sì lọ́mọ sílùú òyìnbó, ọmọ mi máa fowó ránṣẹ́ sí mi, ẹ̀yin tẹ́ bá lè kú kẹ́ lọ kú. Nígbà tó bá yá, owó yẹn adé báǹkì, o kò ní lè dánwó ẹ̀. Ó tiẹ̀ ti ń rí bẹ́ẹ̀ sìn. Nígbà téèyàn ní mílíọ̀nù s'account, tó wá dé báǹkì, tó ń fún ní 50,000, tó ní kò lè gbà jù yẹn lọ. Ṣáyé nìyẹn? Ṣé kò ń ṣe oko ẹrú? Oko ẹrú téèyàn àrèmábọ̀ òun nìyẹn. Oko ẹrú ńlá. Kò ní nǹkan tó fẹ́ fowó ṣe, kó wá lọ báǹkì, kó wá débẹ̀, kó má rówó gbà. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ rò kó bó ṣe rí lókè ọya nìyẹn. Irọ́ ni. Tírú nǹkan tó ṣẹlẹ̀ sí wa ẹ bá ṣẹlẹ̀ lókè ọya, bíláìlì àzì, ọ̀run máa parẹ́, ọ̀run máa mọ̀ pé nǹkan mì, torí àwọn people yẹn, àwọn ò ní kí ẹ̀ bẹ́ẹ̀. Kàkà kó ṣẹlẹ̀ ẹ, wọ́n lọ ń gbé owó ká àwọn ọmọ tí wọ́n mọ́lé, wọ́n fún wọn ní owó, wọ́n fún wọn ní owó kẹ́lẹ́kẹ́lẹ́. Àwa wà ń bẹ̀, àwọn olówó tiwa, kí ló kàn wọ́n? Wọ́n fi wá ṣòṣèlú lọ. Àwa tó wá yẹ ká fi ara wa ṣe báyìí, oṣooṣù ọwọ̀, àwa kí ẹ̀. Ìgbà yẹn làwa wá bọ́ síta, àwọn olówó wa, wọ́n wá ń lé wa síra wa. Wọ́n bá ti fún wọn ní 50,000, wọ́n ní kó lọ disturb wọn, lọ takò wọn, lọ jòkó sáàrin wọn, lọ́yà lọ jòkó sáàrin wọn. Ìwọ náà ń lọ sí ayé ẹ ló ń ju òkò sí sórí ayé ẹ, ayé ẹ, torí ìwọ tó fún ní 50,000 àti ìwọ tó fún ní 100,000 pé lọ dà wọ́n rú yẹn, ìwọ ọmọ kó oníyàwó lọ́mọ, o mọ̀ kó lẹ́bí o lára, o ti ba ayé ìrun ẹ jẹ́. Torí nígbà tó bá di gbòsgbàs, níbo ló ìwọ nìkan ló máa lè gbé jọ́ǹkù náà? Àbó àwọn mélòó ló fẹ́ gbé fo fence? Ẹ rẹ̀ pé ẹ understand nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ understand political game tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé ah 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 ah, àwọn èèyàn mi máa ṣègbè o, torí pé wọn ò ní ìmọ̀. Ẹ̀yin sì dúró síbẹ̀, ṣì ń sọ̀rọ̀ bàbá àti màmá pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ah, ojúgbà mi tí o, ah, ojúgbà mi tí o, bàbá lẹ́kìtì, ojúgbà mi tí o. Tẹ bá tiẹ̀ ní owó kan lọ́wọ́ tẹ̀ ń ná pamọ́, ah, mo rò pé ó yẹ kẹ́ ẹ ro tàwọn tó kù.
Nínú ọ̀rọ̀ agitation tó wà ńlá tẹ́ ilé ṣe tẹ́ agitate fún Yorùbá Nation, ẹ̀yin ni mo respect yín pẹ̀lú ọjọ́ orí yín, Bàbá Lẹ́kìtì. I can never believe pé ẹ lè bring ara yín so low to the àwọn obìnrin kankan máa tì yín kẹ́ lọ́ máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ wo lẹ́ ń sọ? Ṣé ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn believe pé bẹ́ẹ̀ sọ sátẹ́gbìn ó ti tán? Ẹ ronú àtẹ̀yìn àpadàbọ̀ ọ̀rọ̀. Àti bàbá Bánjí Akíntóyè àti màmá Modúpẹ́ Onítìrí àti CSI, kò sí ẹ̀wọ̀n tó ṣe sọ̀rọ̀ àbùkù sí. Mo máa ń sọ all the time, ọmọdé tó bá gbọ́n ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ó yẹ kó fi ara ẹ̀ pamọ́ ni. Ní ọmọ tó bá gbọ́n, anybody tó bá gbọ́n ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó lè dúró sọ pé ìyá Onítìrí ni mo side, bàbá Akíntóyè ni mo side. Wàá dúró àsọmọ, wàá máa wò níbi lọ̀rọ̀ yìí lọ sí. Bó pé bóyá òtítọ́ afárahàn, Olódùmarè tó dá gbogbo wa, tó dá bàbá, tó dá mọ̀mọ́, tó dá àwa yìí, ó mọ̀ pé òtítọ́ wà níbì kan tí ò tí ì hàn síran Yorùbá. Bó pé bóyá òtítọ́ afárahàn, èyí ṣe tẹ́ ẹ̀ wá lè ní sùúrù lòtítọ́? Ẹ̀ ṣáà ń jáde, ẹ̀ wá ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tẹ̀dẹ̀ ń sọ, ẹ̀ fi cause division, ẹ̀ fi distract àwọn èèyàn. Mo àwọn tó pè ń sìn, mo dúró káwọn bíi mẹ́rin pè sórí ètò yìí tẹ́ ṣe látẹ̀jẹ́. Mi ò mọ́, mo fẹ́ dárúkọ wọlé di ẹ̀, mi ò fẹ́ dárúkọ ẹ̀, mi ò fẹ́ bóbìnrin ṣe sọ̀rọ̀ argument rárá, bùkọ́ mo mọ obìnrin. Ìyá Onítìrí kò ń ṣe obìnrin mọ́. Olódùmarè ti gbé ẹ̀mí akin sí lára. Sórí tá a bá ń sọ̀rọ̀ obìnrin, ọkùnrin tí ò bá ní orí pípé, wọ́n máa sín sí sàárè báyìí kó tó mọ̀ pé òun ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni ní ohun tí obìnrin ní lọ́wọ́, ní ète tí Olódùmarè fún obìnrin, tó jẹ́ pé ète yẹn ó máa supersede ọgbọ́n tó rò pé ọgbọ́n tó bá ṣọ́ra. So anything has to do with obìnrin ni òun fẹ́ lọ́wọ́ sí. Àmọ́ ìwọ bàbá lẹ́kìtì, ọkùnrin ni yín, ẹ̀gbọ́n rẹ̀ jẹ́ fèmí ẹ̀gbọ́n. Ẹ sinmi, kẹsí mi gbogbo àwọn nǹkan tẹ́ ń bá kiri. Tẹ́ bá fẹ́ agitate, ẹ agitate. Tẹ́ bá fẹ́ agitate, ẹ ní sùúrù fún òdodo. Tẹ́ bá fẹ́ support movement, ẹ support ẹ. Tẹ́ bá fẹ́ support, ẹ máa wòran. Mo àìmọye àdúrà tí máa ń rí tẹ́ máa ń gbà, tẹ́ pé tí n bá jí lóru báyìí, tí n bá rí tẹ́ ń gbàdúrà, màá máa type àmì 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 sí. Kí ni ìtumọ̀ àdúrà tẹ́ ń gbà ń gbà yẹn? Kò ń ṣe òmìnira Yorùbá yẹn náà lẹ́ ń gbàdúrà sí ń gbà yẹn náà ni? Ṣé ẹ wọ́n ti sọ fún yín nínú ẹ̀mí ẹni tó máa gbòmìnira fún wa? Ṣé ẹ̀yin ti mọ̀? Ẹ̀mí ló la fẹ́ sọ fún ara wa pé ṣèbí movement ní ìrìn àjò yìí. Ṣé dandan ni kó jẹ́ pé èèyàn kan ló máa rìn ló máa parí ẹ̀ ni? Èyí ṣe ẹ̀dẹ̀ wà ń bẹ̀, ẹ̀dẹ̀ ń jẹ́ káwọn obìnrin kan máa tì yín. Èmi ò kí ẹ o, mi ò ní kí ìwọ obìnrin má bú mi o. Tó bá wò, tó bá mọ̀ ẹ mọ̀ mí ni o. Ẹ bá mọ̀ mí, ẹ mọ̀ pé èmi gan fúnra mi, mi ò ṣe èèyàn kan sọ pé mo gbádùn láti máa èèyàn kan sọ̀rọ̀ sí mi, ò ní màá máa wù ẹ́. Àmọ́ when we are talking about ká sọ òdodo, ah, orí òdodo lèmi máa kú sí o. Nínú ìrìn àjò tá a wà yìí, tó bá yẹ pé ẹ lágbára láti pa mí pẹ̀lú eléyìí tí mo sọ yìí o, ẹ pa mí kí n máa lọ bọ́ lọ́rùn mi. Èé ṣe tẹ́ ẹ̀ sinmi gbogbo agbanja agbanti àti ẹgbẹ́ dání? Kí ló dé? Ẹ fẹ́ sọ pé ẹ fẹ́ràn bàbá jù wá lọ ni? Láyéláyé, ẹ fẹ́ràn bàbá jù wá lọ. Tẹ́ bá dẹ̀ fẹ́ràn bàbá, ìdí àṣeyọrí bàbá ló yẹ kẹ́ dúró sí, kò ṣe ìdí downfall of bàbá àbí downfall of màmá. Èé ṣe èèyàn kan já wa dé ni? Ẹ mọye millions of Yorùbá tá wà ní bàbá, 70 to 80 million. Ìwọ wá sọ pé ṣé dandan ni kò jẹ́ èèyàn kan ni? Anybody ló lè yọjú. Ideas, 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 ideas. We need more, more, more láti kúrò nínú trash, nínú contraction tá a wà yìí. Àbẹ́ mọ̀ pé ìran Yorùbá wọ́n ti finish wa báyìí, tábà lè ṣe kúrò ní. Wọ́n ti finish ìran Yorùbá. Tẹ́ ẹ̀ bá mọ̀, tó jẹ́ pé ẹni tó wà ní àjò kò lè wálé mọ́. Ẹ ẹ pé understand pé àwọn people fẹ́ paralyze land wa, wọ́n fẹ́ paralyze ẹ̀ tí ò ní sí nǹkan kan fún wa mọ́. Ṣe pé in the next 10 years, 15 years, 20 years, àní get back, àní get it right. Ó dẹ̀ pé ẹ̀mọ̀ nǹkan tó wọn people ń bá wa taṣá, ẹ̀ kàn fojú òré fẹ́ wò ó. Ayé mi o, ayé mi o. Bàbá lẹ́kìtì, ẹ jọ, ẹ bá mi tag bàbá lẹ́kìtì. Ẹ̀yin tẹ́ bá lè, ẹ bá mi send yes kó máa gbọ́ nǹkan tí mi sọ. Mi ò ní kẹ́ má bú mi, bàbá o, mi ò dẹ̀ ní reply yín because ẹ jù mí lọ lọ́jọ́ orí. Àmọ́ I will tell you the fact. Ẹ kúrò ní ọ̀tẹ̀.
Ẹ̀yin nìkan kọ́ lẹ mọ bàbá Akíntóyè. Àkàìmọye àwọn tó jẹ́ pé bàbá Akíntóyè, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí, tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tí wọ́n ń wòye pé níbo lòdodo sápamọ́ sí, níbo ni òdodo sápamọ́ sí làwọn èèyàn ń sọ. Kí ló dé? Ẹ̀yin kan front, ẹ̀ ń gba bí ẹ̀ ń gba bí ẹ̀ ń gbọ́ ohun ẹ̀ ṣe gbogbo ẹ̀, ọ̀tẹ̀ ọ̀tẹ̀ lórí ọ̀tẹ̀. I can never do it. Mi ò ní ever, because àti bàbá wa àti màmá wa, èwo ló yọ, èwo la lè yọ sọnù? Nobody. Ẹni tó bá lárúgbó lọ́dọ̀, ṣó máa ní kó lọ kú ni? Àbẹ́ni tó bá ní ìyá kan ní ló máa ní kó lọ kú ni? Kò sí. Gbogbo wa la wúlò fúnra wa. Tí ìjà bá dẹ̀ wà, mo ti rí ìgbéyàwó 10 years tó padà wá bímọ fúnra wọn, tó túká for 10 years. Ìgbéyàwó 10 years ó túká. Mo dẹ̀ ti rí ìgbéyàwó tẹ́ pé ó ti bímọ síbí, ó lọ bímọ síbòmíì, ó dẹ̀ tó padà síbi tó bímọ sí. Kí lójú òrírí? Kí ni ojú òrírí? Bàbá lẹ́kìtì, ẹ jáwọ́ nínú pálapàla tẹ̀ ń ṣe. Gbogbo ọmọ kéékèèké tó ń lò yín kiri, ẹ ju wọn lọ lọ́jọ́ orí náà. Gbogbo àwọn ọmọ kéékèèké tẹ̀tọ̀ tó ń fi yín tẹ̀pà àti máìmáì kiri, àwọn ọmọ tẹ̀ lè bí, bẹ́ẹ̀ bá tiẹ̀ lè bí wọn, ẹgbà ẹ̀mí lábúrò lẹ́ẹ̀mẹ́ta. Irú ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ṣé kò yẹ kẹ́ dákẹ́, kẹ́ máa wò nǹkan tó ibi tó máa? Ok, Májàsọ́lá tó dákẹ́ látijọ́ tí ò sọ̀rọ̀, ẹ rò pé kò mọ̀ nǹkan tó ń ṣe ni? Àbẹ rò pé kò mọ òdodo kan tó lè sọ jáde? But ó mọ nǹkan tó ṣe tó fi dákẹ́. Àǹdíwọ̀n tí mo sọ ń bìgbà pé ẹ̀yin èèyàn tí ẹ bá ń dẹ̀bi fún èèyàn, ẹ má dẹ̀bi fún Májàsọ́lá. The beginning of this guy, this brother, it shows that pé ó lọ́ọ̀ fi hàn ẹ̀, ó dẹ̀ ti fi hàn bẹ́ẹ̀ lọ́wọ́ ibi tí Májàsọ́lá há sí. Kò ṣe é bú, kò ṣe é blame. Àdéhùn. Ah, why all this? Why all this? Bàbá lẹ́kìtì, mo máa mo pariwo yín. Mi ò dẹ̀ ní kẹ́ má ṣe nǹkan tó wù yín fún mi o, because mo mọ̀ pé ẹ jù mí lọ. Ẹ tó bá dẹ̀ ti jù yàn, kò sí nǹkan tó lè ṣe fún yàn. Àmọ́ ẹ jáwọ́, ẹ jáwọ́.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.